Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2026. Àkòrí: Nígbà tí ìbẹ̀rù bá pàdé ètò Ọlọ́run. Ìwé orin, orin 3, 6, 8. Bórúkọ Jésù ti dùn tó. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí bí ọ̀run ti ga ju ayé lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín lọ, àti èrò mi ju èrò yín lọ. Ìwé wòlíì Àìsáyà orí 65 ẹsẹ̀ 9. Bíbélì kíkà. Ìwé Ìṣe Àwọn Àpọ́stélì orí 9 ẹsẹ̀ 13 dé ẹsẹ̀ 14. Ananiah sì dáhùn wípé, Olúwa, mo ti gbúròó ọkùnrin yìí lọ́dọ̀ ọ̀pọ̀ ènìyàn, gbogbo búburú tí ó ṣe sí àwọn ọmọ ènìyàn mímọ́ rẹ ní Jerúsálẹ́mù. Ó sì gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà wá sí níhìn-ín láti de gbogbo àwọn tí ń pe orúkọ rẹ. Ẹ̀kọ́. Lẹ́yìn tí Sọ́ọ̀lù pàdé Olúwa lójú ọ̀nà rẹ̀ sí Damasku, tí wọ́n sì darí rẹ̀ lọ sí ilé Júdà, Ọlọ́run sọ fún Ananiah kí ó lọ gbé ọwọ́ lé Sọ́ọ̀lù lórí kí ó lè tún ríran padà. Ananiah dá Olúwa lóhùn pẹ̀lú ìbànújẹ́ ọkàn pé, Olúwa, mo ti gbọ́ ọ̀pọ̀ ìròyìn nípa ọkùnrin yìí àti gbogbo ìpalára tí ó ti ṣe sí àwọn ènìyàn mímọ́ rẹ ní Jerúsálẹ́mù. Ó ń sọ̀rọ̀ nípa Sọ́ọ̀lù, ẹni tí a mọ̀ sí ẹni tí ń ṣe inúnibíni sí àwọn Kìrìsìtẹ́nì. Ananiah ní ìdí tó dáa láti bẹ̀rù. Sọ́ọ̀lù ní àṣẹ láti mú àwọn onígbàgbọ́, báyìí sì ni ó wà ní Damasku. Ananiah kò fi ìbẹ̀rù rẹ̀ pamọ́, ó mú un wá síwájú Ọlọ́run. Èyí rán wa létí pé ìgbàgbọ́ kì í ṣe pé ká ṣe bí ẹni pé a kò bẹ̀rù. Dípò bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé ká mú ìbẹ̀rù wa wá sí ọ̀dọ̀ Olúwa Ọlọ́run dípò ká sá kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Orúkọ Sọ́ọ̀lù burú gidigidi. Ó ti fọwọ́ sí ìwà ipá sí àwọn onígbàgbọ́, ó sì gbìyànjú láti pa ìjọ run. Ìwé Ìṣe Àpọ́sítélì orí 8 ẹsẹ̀ 3. Ní ojú ènìyàn, ó dàbí ẹni pé kò sí ìyípadà fún un mọ́, ṣùgbọ́n Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọkàn rẹ̀ tẹ́lẹ̀. Ohun tí Ananiah rí ni ìkìlọ̀. Ohun tí Ọlọ́run rí ni irinṣẹ́ tí a yàn. Nígbà míì, ní ojú ènìyàn, ó dàbí ẹni pé kò sí ìyípadà fún un mọ́, ṣùgbọ́n Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ọkàn rẹ̀ tẹ́lẹ̀. Ohun tí Ananiah rí ni ìkìlọ̀. Ohun tí Ọlọ́run rí ni irinṣẹ́ tí a yàn. Nígbà míì, a máa ń dá ènìyàn lẹ́jọ́ gẹ́gẹ́ bí ohun tí wọ́n ti ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run máa ń rí ọjọ́ iwájú wọn. Ìwé Sámúẹ́lì kìíní orí 16 ẹsẹ̀ 7 rán wa létí pé ènìyàn máa ń wo ojú, ṣùgbọ́n Olúwa máa wo ọkàn. Oore ọ̀fẹ́ Ọlọ́run lágbára tó fi lè yí ẹni tí ń ṣe inúnibíni padà sí oníwàásù. Apá ìtàn yìí ń kọ́ wa pé ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, kódà nígbà tí ohun tí ó ń pa láṣẹ fún wa bá nira fún wa. Ananiah ní láti borí ìbẹ̀rù rẹ̀ kí ó lè gbọ́ràn. Nígbà tó yá, Sọ́ọ̀lù di Pọ́ọ̀lù, ọ̀kan lára àwọn oníwàásù ìhìnrere tó tóbi jùlọ. Ọkùnrin tí Ananiah bẹ̀rù di arákùnrin nínú Kristi. Ọlọ́run lè tún ìtàn ènìyàn kọ nígbà tí ó bá pè wá láti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́. A lè gbẹ́kẹ̀lé pé ó mọ ohun tí ó ń ṣe. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 gbà wá ní ìyànjú pé ká gbẹ́kẹ̀lé Olúwa pẹ̀lú gbogbo ọkàn wa, kí a má sì ṣe gbẹ́kẹ̀lé ìmọ̀ ara wa. Ètò Ọlọ́run máa ń tóbi, ó sì dára ju ìbẹ̀rù wa lọ. Ẹ̀kọ́ àmúrelé. Kódà nígbà tí a bá bẹ̀rù, tí ohun gbogbo kò sì yé wa mọ́, ètò Ọlọ́run tóbi ju ìbẹ̀rù wa lọ. Oore ọ̀fẹ́ rẹ̀ sì lè yí ẹnikẹ́ni padà. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ kí n máa mú ìbẹ̀rù mi wá sọ́dọ̀ rẹ ní òtítọ́ dípò kí n jẹ́ kí wọ́n ṣàkóso mi. Fún mi ní ìgboyà láti gbọ́ràn sí ọ, kódà nígbà tí mi ò bá lóye ètò rẹ. Àmín. Bíbélì kíkà ní ọdún kan, ìwé Deuteronomy orí 3 dé orí 4. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.